Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ẹ̀yin àgbà, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ ṣàṣàrò, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ bílẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Yorùbá, ẹ ṣèrántí wípé kú tó ń gbójú gba ẹni, òwe ló pa fún ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fúnra. Ìpànìyàn lọ́tún, ìjínigbé lósì, àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ kò ríṣẹ́ ṣe mọ́. Àfi ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú wò. Àwa ṣáà ní ìmọ́lẹ̀ ọdún lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Báyé ṣe ń lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì, ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa. Ìbẹ̀rù ń bẹ, wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá, ẹ jẹ́ ká fura. Ọmọ Yorùbá, àkókò ti tó. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè Odùduwà. Ọmọ Yorùbá, ó yá, ilé ti yá.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Yorùbá ó lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Yorùbá ó lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ilẹ̀ tó ṣàn fún wàrà àti fún oyin.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Iná ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ilẹ̀ wa tó ń ṣàn fún wàrà tó yin.
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ẹ̀yin òbí wa, ẹ jẹ́ ká lọ.
Ó yá, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, kí ló dé?
Ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ ká
Ẹ̀yin tí YouTube, ṣé ẹ̀ rí wa wò?
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá ooo.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ jẹ́ á lọ kọ anthem wa.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá, mo dúpẹ́ pẹ́ òkun. Olórin yẹn ní adúpẹ́ atọ́pẹ́ dá o, adúpẹ́ atọ́pẹ́ dá, ìbànújẹ́ ò kọlù dùnú, adúpẹ́ atọ́pẹ́ dá. A máa fojoojúmọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Èmi ni mo wá lánàá, èmi náà lẹ tún rí lẹ́ni, èmi lẹ tún máa rí lọ́la. Ẹ̀yin ni mo rí lánàá, ẹ̀yin ni mo rí lẹ́ni, ẹ̀yin ni màá tún rí lọ́la. Àwa náà lájọ máa ríra wa ní gbogbo ìgbà tí kú ò ní pa wá, tí gbogbo wa tí kú ò ní wọlé tọ̀ wá, tá a jọ tún máa fa ìkúdẹ́gbẹ̀rà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo ṣe kísà fún gbogbo yín o pé ẹ ṣe, ẹ kú àdúró tì. Ọmọlúkà yín rèé, mo dé gẹ́gẹ́ bí mo ti ń dé. Mo dé dídé dídé báyìí ní tewé adé, mo bọ̀ mo bọ̀ ní ti èrò ọ̀nà. Ah, ayé mi àlèdè pé iná fìyà jẹ mí. Tó mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin olóríire ènìyàn. Kí n tó lọ sínú topic tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni, ẹ gbọ́ ọ̀rọ̀ ìṣítí látẹnu Ọmọlúkà. Ǹlẹ́ o, ojúlówó ọmọ Yorùbá, ǹlẹ́ ìwọ akin ọmọ Yorùbá, Ẹ̀gbá ni ọ́ ni tàbí Jẹ̀bú, Èkó ni ọ́ tàbọ́yọ́, Ìgbómìnà tàbí Èkìtì, Ìjẹ̀ṣà tàbí Ifẹ̀, Ìkálẹ̀ tàbí Àkókó, Òkun tàbí Ìlàjẹ, ibo ni tiẹ̀ o, ìwọ màmá mi tó ń gbọ́ mi? Ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ ti mọ̀ yìí pé gbogbo ibi tí mo dárúkọ, ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀, ilẹ̀ Oòduà ní Oòduà tẹ̀wọ̀n rọ̀, odù tó dá ìwà. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá níbí náà tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèkánná. Yorùbá ló tún sọ wípé ohun tó dára kì í ṣọ̀fẹ́, ohun tó dára kì í ṣọ̀fẹ́, ohun tó dára kì í ṣọ̀fẹ́ o. Oògùn tá a bá fowó ṣe, ẹ̀yìn àrò ní gbé. Ọmọ Yorùbá, oògùn tá a fowó ṣe, ẹ̀yìn àrò ní gbé. Ohun tí oògùn tá a fowó ṣe, ẹ̀yìn àrò ló máa ń gbé. Ohun tó dẹ̀ dára kì í ṣe ọ̀fẹ́. Kí ló ń bà yín lọ́kàn jẹ́? Kí ló ń pa ọkàn yín dà tẹ́ ẹ fi ń wòye pé Yorùbá Nation yín ẹ̀ ní tẹ̀síwájú mọ́? Bí ó bá jẹ́ wípé ẹ fẹ́ mọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín wípé ibi tí a bá ń lọ, òun la máa ń kọjú sí. Ohun tó dára kì í ṣe ọ̀fẹ́ o.
O ti náwó, o ti nára, o ti dáwó, o ti dá gbogbo ẹ̀. Àwọn kan wá jáde, wọ́n wá fẹ́ discourage yín, wọ́n wá fẹ́ máa bà yín lọ́kàn jẹ́. O wá gbọ́ ọ̀rọ̀, ó ní àwọn kan ń kówó jẹ, àwọn kan ń kógbá jẹ. Nítorí ìdí yẹn ńkọ́, Yorùbá Nation yìí tiẹ̀ ti sún ẹ. Ẹ wọ́n ń bára wọn jà ni, ẹ wọ́n ń ṣe gbá ni. Ìwọ ò mọ̀ pé ohun tó dára ò kì í ṣọ̀fẹ́ ni. Òyìnbó ń pè kíní kan ní price. There must be a price to pay. Ẹ tí ì mọ̀ wípé ìwọ̀nba tẹ́ ẹ̀ ń ṣe, òun ló jẹ́ kí orúkọ ìran Yorùbá, òun ló jẹ́ kó dé ibi tó dé lénìí. Ìwọ̀nba tẹ́ ẹ dá lówó, ìwọ̀nba tẹ́ ẹ ṣe, òun ló mú orúkọ yẹn débi tó dé lénìí. Mo dẹ̀ ń fi àkókò yìí sọ fún yín ni wípé ohun tó dára sẹ́ẹ̀ kì í ṣe ọ̀fẹ́ o. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó sun yín, ẹ gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ yín, torí ìrìn àjò tá a kẹsẹ̀ sí yìí, ìrìn àjò tó gùn ni, ìrìn àjò tó dẹ̀ dára ni, ìrìn àjò tó ní òpin tó dáa ni, tóyìnbó pè ní happy ending. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó sun yín. Tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá ni ẹ́, kò sí iye owó tó lè ná, kò sí iye àníyàn tó lè lò tí wàá sọ yìí pé ẹnìkan ṣe bákan, ẹnìkan ṣe bákan, nítorí ìdí yẹn ó ti sún ẹ. Tí wọ́n bá tó o bá gbọ́ pé ẹnìkan kó owó jẹ, tó wá torí yẹn tó wá sọ pé rárá, tàbí o gbọ́ pé ẹnìkan ń ṣoògùn sí ẹ, tó wá torí yẹn tó sọ pé Yorùbá Nation no way, o tí ò mọ ibi tó ń lọ ni, o ò mọ pípè tọ́lọ́run pè ẹ́ ni, tàbí kí n tiẹ̀ sọ pé Ọlọ́run ò pè ẹ́ sínú ìrìn àjò náà. Ṣùgbọ́n ìwọ tó o bá ro àròjinlẹ̀, tó o wò ó wípé à ṣèbọn ló ń kówó jẹ ni, ṣèbọn ló ń ṣe báyìí ni, mi ò ní fún lówó mi mọ́, Yorùbá Nation yẹn màá ṣàfèsì ẹ̀, màá dẹ̀ rí wípé ìwọ̀nba tí mo bá lè ṣe màá ṣe é kí Yorùbá Nation lè di mímú ṣẹ. Ìyìn tí wàá pẹkẹlẹ mọ́ nìyẹn, ìyìn tí wàá gbájúmọ́ nìyẹn. Wà á ṣèbọn ẹni iná ló ń kówó fún, àwọn kan náà ló ń kó, ẹ má kówó yín fún wọn mọ́, ẹ má dáwó sí wọn lọ́wọ́ mọ́, ẹ má jẹ́ kówó dọ̀dọ̀ wọn mọ́. Ṣùgbọ́n ẹ dúró lórí òtítọ́, ẹ má sọ ní ibikíbi pé Yorùbá Nation yẹn ti sún mi, Yorùbá Nation yẹn mi ò ṣe mọ́. Ìdí ni wípé ẹ àwọn tó bá sọ pé Yorùbá Nation yìí ò ní ṣeé ṣe, ìbínú Ọlọ́run ń bọ̀ lọ́dọ̀ wọn. Torí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, iṣẹ́ Ọlọ́run ni, èyí tí òyìnbó ń pè ní God's own project. Project yẹn Ọlọ́run fúnra ẹ̀ ló ní, èèyàn ò lè dá dúró. Kò sí bí agbára ènìyàn náà ṣe tó, kò sí bí ipá wọn ṣe tó, wọn ò lè dá dúró. Ẹ má wàá jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Iṣẹ́ ni ká ẹ tẹ̀síwájú. Tẹ́ ẹ bá rí wípé ọ̀nà tẹ́ ẹ ń gbà yìí, ọ̀nà yẹn ò ẹ rí ìmúbọ̀ níbẹ̀, ẹ yà kúrò níbẹ̀, kẹ́ ẹ gba ọ̀nà míì, kẹ́ ẹ tún wò ó pé jẹ́ ká tún wo ọ̀nà yìí wò. Tó bá dẹ̀ jẹ́ tipa towó ni, owó ni máa bójú ọ̀rẹ́ jẹ́. Ẹ̀yin náà dáwọ́ àti dáwọ́ fún ẹnikẹ́ni dúró, ẹ má dá mọ́. Ní ìgbà tí àkókò bá tó, mo máa ń sọ ọ́, tí àkókò bá tó, ẹ mọ̀ yìí pé àkókò ti tó fún mi láti dá owó, ẹ dẹ̀ dá. Àkókò náà ń bọ̀. Ẹ dáwọ́ dídá owó kankan, ẹ dáwọ́ ẹ̀ dúró. Àmọ̀ràn tẹ́mi fẹ́ fún yín nìyẹn. Eléyìí tẹ́ fi sọ pé mi ò ṣe mọ́, ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Àfẹnibá forí tì í dòpin, òun nìkan la lè gbàlà. Ẹni bá forí tì í o títí lọ dé òpin o, òun náà la ó gbàlà, òun la lè pè ní aṣẹ́gun. Ẹni tó bá forí tì í dòpin, òun la ó gbàlà, òun la lè pè láṣẹ́gun. Láìsí pé ẹ bá parí iṣẹ́ yìí, láìsí pé ẹ bá gba ìṣẹ́gun, láìsí pé ẹ bá gba gbogbo ẹ̀, ayọ̀ ò sí. Ìwé mímọ́ sọ wípé lẹ́yìn ìṣẹ́gun òun ni ìkógun. Nígbà tá a bá ti jagun tá a ṣẹ́gun tán, lẹ́yìn náà la wà ní ìkógun. Ẹ wá jẹ́ kí n fi gbogbo ẹ̀ lẹ̀. Àwọn ìdí tẹ́ fi gbọ́dọ̀ múra pẹ́kẹ́lẹ́ sí ọ̀rọ̀ Yorùbá tá a fi gbọ́dọ̀ bọ́, òun ni mo torí ẹ̀ wá sọ fún yín léde. Mo ti sọ̀rọ̀ ẹ fún yín rí, mo fẹ́ tú yẹpẹyẹpẹ ọ̀rọ̀ fún yín. Ẹ súnmọ́ bí ẹ pín ètò, ẹ pín ètò, mo fẹ́ bá yín sọ ọ̀rọ̀. Ohun tó dára kì í ṣọ̀fẹ́. Yorùbá Nation dára lọ́pọ̀lọpọ̀, ó wuyì, kì í ṣọ̀fẹ́. There must be a lot of sacrifice tẹ́ ẹ máa san. Ẹ fi yẹn lẹ̀, ẹ jẹ́ ká bọ́ sójú agbami ètò. Ẹ wo topic tí mo kọ síta lẹ́nìí, Buhari government to raise or to generate $201 billion from deep Lekki deep sea port alone. Oh God. Yorùbá, ẹ sọ nǹkan nù, ẹ mọ̀. Mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Ẹ pín ètò yìí, ẹ rí wípé ẹ ṣí ẹ Má kàn share ẹ̀ lásán, share ẹ̀ fún àwọn ọ̀dọ́ tó máa ń kọ̀ tí ò fẹ́ gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, tó ń bá sọ ọ̀rọ̀ Yorùbá ṣùgbọ́n tó sọ wípé ẹgbẹ́nu sọ̀hún. Rí dájú pé ó pín eléyìí fún wọn, torí tí mo fẹ́ sọ fún yín tó ní evidence ni, with pure evidence ni mo mú wá, findings tó jiná dénú ni mo mú wá fún yín lẹ́ni. Ẹ pín kẹrí pé dọ́dọ̀ wọn, àwọn tí wọn ò fẹ́ gbọ́, ẹ pín kẹ́ni kan gbà kan wò ó. Oh. Ẹ bá mi pín pín pín, ẹ bá mi pín pín, ẹ bá mi pín o, ẹ bá mi pín. Ẹ má bínú, àwọn kan lọ́mọlúkà, àwàdà ẹ̀ ń pọ̀ jù. Ẹ jẹ́ ń ṣàwàdà. You know, I'm a comedian from beginning. I'm a musician, I'm a comedian, I am a broadcaster, a freelance broadcaster. Ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run ni. Gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà fún yín, ẹ rí i pé ojú kan ní gbogbo ẹ̀ sì wà. Ó ní í ṣe pẹ̀lẹ́nu. A musician, ẹnu ló fi ń ṣiṣẹ́. A broadcaster, ẹnu ló fi ń ṣiṣẹ́. A comedian, ẹnu iná ni. Ọlọ́run ni. So let me be happy, because tí n bá rí nǹkan tó ń fi fa depression fún mi, tó ń bá, kì í ṣe pé mi ò kì í rí o, always mo máa ń rí dáadáa. Lẹ́nìí mo ti wà depressed a lot, but mo dénú lé, ìyàwó mi ti mọ lógo mi, ó ti dọ́gbọ́n bá mi, ó ti dọ́gbọ́n gbórin sí fún, ó ti mọ̀ pé mo fẹ́ràn orin, ó ti gbórin sí onídìí àwòyá wájú. Mo ní mi ìjó, ó ní ó yá gbórin díẹ̀, mo ní mi ò gbọ́, ó ṣàmì. Oh God. That is to tell you wípé mo èmi náà mọ̀, happiness is free. Let me be happy and try to be happy in your home no matter what. Jẹ́ kí inú ẹ̀ kó dùn, jẹ́ láyọ̀, gbìyànjú láti rí i pé ó fúnra ẹ̀ ní ayọ̀. Make yourself happy. That is God for you. Ọlọ́run àwa bá ẹ ṣàmì sí kí yẹn dúró bẹ́ẹ̀. Now, ẹ̀yin ọmọ Yorùbá, èmi fẹ́ gba àdúrà kan o. Ẹ̀yin tẹ́ ẹ dúró lótìtọ́ àti òdodo, ẹ̀yin tẹ́ ẹ fi inú kan ọkàn kan, àwa tá a fi inú kan ọkàn kan tá a fi rìn ìrìn àjò Yorùbá Nation yìí, Ọlọ́run á san wá lẹ́san ẹ̀ o, á jèrè ẹ̀. Àwọn mo ti sọ̀rọ̀ yìí nígbà kan rí, oríṣi àwọn mẹ́ta ló wà nínú Yorùbá Nation. Àwọn mẹ́ta. Àkọ́kọ́, àwọn tọ́lọ́run dìídì fi sí lọ́kàn yìí pé ó yá lọ ṣiṣẹ́ yìí, tí wọ́n wọ inú ẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣe, tí wọ́n ò rò pé bóyá mo fẹ́ rówó níbẹ̀ tàbí ó ní tí mo fẹ́ rí, ṣùgbọ́n tí wọ́n wọ bẹ̀ tí wọ́n ń ṣe, wọ́n lè débẹ̀ tán kọ́lọ́run ṣíjú àánú wò wọ́n o, kó pèsè fún wọn, kó gbá láàánú dìde o. Àwọn kan nìyẹn tí wọ́n fi tọkàntọkàn tó fi wọ inú iṣẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation, tí ò ń ṣòwò ni wọ́n bá wá. Àwọn kan nìyẹn. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n wá nítorí pé wọ́n rí i pé a máa rówó níbí, a máa rí nǹkan kan ṣe. Àwọn kan nìyẹn. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé ìtàn torí ẹ̀ wá kì í ṣe wípé wọ́n wá torí bóyá wọ́n á rí owó tàbí bóyá wọ́n fẹ́ rí kankan. Iṣẹ́ tí wọ́n wá ṣe ni pé kán wá da àárín wa rú, kán bà nǹkan tá à ń ṣe kán bàjẹ́. Iṣẹ́ tí wọ́n nìyẹn. Wọ́n á rí òkìkí níbẹ̀, wọ́n á dẹ̀ accomplish nǹkan bá wá láti da gbogbo nǹkan tá à ń ṣe láti dàrú. Àwọn kan ní tí wọ́n wá ṣe ni àwa mẹ́ta tó wà ń bẹ̀ nìyẹn. Ìwọ ni kò bíra ẹ léèrè, èwo ló wà nínú ẹ̀? Ṣé mo pé kì í ṣe gbogbo àwa tá à ń pariwo ọ̀rọ̀ Yorùbá yìí, kì í ṣe gbogbo wa là ń wà lórí afẹ́fẹ́. Àwọn míì ò kì í jáde sórí afẹ́fẹ́. Táwọn míì gan bá máa jáde, ó lè jẹ́ ara àwa sọ̀rọ̀sọ̀rọ̀ la máa pè wọ́n wá pé ó yá wá sọ̀rọ̀ lórí ètò mi. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe iṣẹ́ ọ̀rọ̀ Yorùbá ní ojú méjèèjì, láì ní àbùlà, láì ní tàbí ṣùgbọ́n. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé à ń jáde, à ń sọ̀rọ̀, a dẹ̀ ń ṣe pẹ̀lú inú mímọ́ kan àtọkàn kan. So mo fẹ́ bẹ̀ yín lẹ́ẹ̀kan sí ni, ibi tá à ń lọ ní ká kọjú sí. Tí n bá sọ pé kó o gbowó wá, yára ẹ ní brain. Moreover, ẹ̀yin gan jẹ́rìí ọmọ ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, tẹ́ ẹ̀ náwó sí mi rí, ẹ mọ̀ náà bóyá mo ti bẹ̀ yín rí pé ẹjọ́ ẹ gbowó kan báyìí wá, a fẹ́ fi ṣe oyin, tàbá fẹ́ ṣe agbọ́n, tàbá fẹ́ ṣe gbá. Ọmọlúkà ò ní ṣe. Èmi a máa ní tán pè ní conscience yìí ní ṣe ẹ mọ̀ mí. Ẹni tó bá mọ in tó wà nídìí ọ̀rọ̀ Yorùbá Nation, wàá dúró lórí òtítọ́, torí kò sí ẹnikẹ́ni tó bá finú kan kankan ṣe Yorùbá Nation tí ò ní jẹ èrè ẹ̀. Ní tí Ọlọ́run sọ fún mi ni tí mo dẹ̀ mọ̀ dájú. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Buhari government target 201 billion. Tí ẹ bá rántí àkókò kan sẹ́yìn lọ́dún tó kọjá, Mo lọ sílùú Èkó, mo lọ ṣe àwọn findings kan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ náwó sí mi, tí mo rí fi ń rìn, tí mo fi ń travel, tí mo fi ń lọ gbogbo ibi tí mò ń lọ. Nígbà tí mo wọ Èkó, mo wọ Àpápá, àwọn èèyàn wá wà ń bẹ̀ tó ń ṣe Yorùbá Nation, tó ń pè mí lójoojúmọ́, tí wọ́n ń ṣèpàdé, tí wọ́n ń pe Ọmọlúkà pé máa bọ̀ sẹ́ẹ̀. Mo dọ́dọ̀ wọn, àwa ṣe àwọn ìwádìí kan. Ẹ̀yin tẹ́ bá rántí, ẹ mọ̀ pé mo ṣe fídíò, mo ṣe live video lọ́jọ́ náà. Ẹ pín, ẹ pín, ẹ pín. Ẹ̀yin tí Facebook, ẹ pín. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin YouTube, ẹ pín ètò yìí o. Mo fẹ́ kẹ́ ẹ pín, ẹ pín jẹ́ ìrọ́wọ́ yín rárá rárá rárá. Ẹ̀yin tí YouTube, ẹ pín o, ìrí kẹ́ ẹ pín. Ẹ dákun, ẹ bá pín. Kò ní bàjẹ́ fún yín, kò ní burú fún yín. Ẹ dákun o. Mo fẹ́ kán gbọ́. Listen to me very carefully. Nígbà tí mo débẹ̀, mo ṣe àwọn fídíò kan. Kì í ṣe gbogbo nǹkan tí mo lọ ṣe ìwádìí ẹ̀ lèmi máa gbé sáfẹ́fẹ́. Ọmọ àgbà lèmi, ọmọ ọ̀dọ̀ àgbà. Mo gbọ́n nínú, mo gbọ́n lóde. Ọlọ́run ní sáà ò, kì í ṣe pé mo, ẹ má ṣì mí gbọ́ o, ẹ má twist ọ̀rọ̀ mi o. Ọpọlọ wà, mo ní, mo lò ó, mo dẹ̀ ń lò ó gbogbo ìgbà yín sì máa lò ó lọ náà ni. Ẹ gbọ́, mo ṣe àwọn ìwádìí mi dé stage kan tó jẹ́ wípé mo ní àwọn details kan dání pam lórí current income tó ń jáde ní seaport wa, àtòyè tí wọ́n ń declare fún yín, àtòyè tó ń jáde, oye tó ń jáde lọ́dọọdún. Ó wà látẹ́lẹwọ́ Ọmọlúkà. Mo ti print ẹ̀ jáde, ó wà nínú hard disk, ó wà nínú flash. Mo dẹ̀ print ẹ̀ sí hardware, that is paper. Mo print ẹ̀ out, mo tọ́jú ẹ̀ síbi tí mo tọ́jú ẹ̀ sí. Ẹ gbọ́ mi yé, ẹ tẹ́tí gbọ́ mi, ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ò bá mọ̀ wípé à ń sọ nǹkan nù, Ọláìtàn wa ń sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Mo ń sọ fún yín wípé ìdẹ́ ẹ̀ ń sọnù ó ju ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ tí Ọláìtàn sọnù. Yorùbá, kò dẹ̀ sí tẹ́ lè fi, kò sí àrà tẹ́ lè dá, kò sí tẹ́ lè ṣe ju pé kẹ́ ẹ gba nǹkan yẹn padà. Ọlọ́run ló fi jogún fún wa. Ní port tẹ́ ń wò lẹ́kọ̀ọ́ yẹn, different terminals ló wà lẹ́kọ̀ọ́. Láṣẹ́rí, ẹ jẹ́ tún àlàyé yẹn ṣe fún yín. Ọ̀nà mẹ́ta ni wọ́n ti ń control omi òkun tí ẹ̀ ń wò yẹn. Ọ̀nà mẹ́ta ni. Àkọ́kọ́ nínú ẹ̀, láwọn tó ń control omi òkun yẹn, àwọn ni Nigerian Port Authority. Nigerian Port Authority, àwọn ni àkọ́kọ́ nínú àwọn tó ń pàṣẹ omi òkun tẹ́ ẹ rí yẹn o. Bí ọkọ̀ bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, àwọn Nigerian Port Authority, àwọn ni àkọ́kọ́ general overseer tó oversee omi òkun wa. Ìkíní nìyẹn. Àwọn ìkejì náà ń pè ní Nigerian Shippers Council. Nigerian Shippers Council, àwọn ní abala kejì, àwọn tó ń mójútó gbogbo omi wa. Àwọn kejì nìyẹn. Àjọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ìkẹta, àwọn náà ń pè ní NIMASA, Nigerian Maritime kìnìkan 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 Agency, NIMASA. Àwọn ní ìkẹta. Ṣé wàá láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, oníkálukú wọn ló ní ọ̀nà tó fi ń pa owó wọlé sápò ìjọba. Oníkálukú wọn ló ní ọ̀nà tó fi ń powó wọlé sápò ìjọba. Kò sí gbogbo wọn tí wọn ò ní lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n tí àwọn Nigeria Port Authority tó bá máa sọ fún yín òye tán pa lọ́dún, wọ́n á declare. Arágbà tán declare 800 billion fún yín, arígbà tán declare maybe 1 trillion, arígbà tán declare 200, I mean 500 billion, and so on and so forth. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá mọ̀, ìwádìí tèmi ṣe pẹ̀lú ìjìnlẹ̀ evidence, ó fi hàn wípé in tí wọ́n declare fún yín páwọn rí lọ́dún, ìdásí 30 ẹgẹ́ ìtàn pa wọlé yẹn, tó bá pín sọ́nà 30, apá kan ìpéré, which is one part of 30, èyí mọ bí mo ṣe máa gbé kalẹ̀, apá kan tó bá pín sọ́nà 30, òun ni wọ́n declare fún yín wípé àwọn rí. Kẹ́ máa gbọ́ mi o. For example, Nigerian Port Authority ní ọdún kan, wọ́n generate 33 trillion lọ́dún kan from Nigerian Port Authority. What they are generating annually kò less than 33 trillion.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọn ò declare 2 trillion as revenue from Nigerian Port Authority. Wọn ò declare fún yín rí. Ó láwọn tó ń ná, ó láwọn tó ń pín. Mo ti sọ fún yín rí. Ìyẹn òun ṣe tá a fẹ́ treat lẹ́ni. Mo kàn ọ̀rọ̀ lọ́bẹ̀ ni. Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Lẹ́yìn tó bá generate owó yẹn, ó níbi tó ń ṣá sí, olóye tó máa declare fún yín. Ẹ wá mọ ibi tó dùn ènìyàn, tó dùn ènìyàn dé nínú abala kan péré tí wọ́n declare fún yín pé wọ́n rí yẹn, tó omi toro inú ẹ̀ náà máa kán sọ́wọ́ ẹ̀yìn kankan, táláàfin Ọ̀yọ́ máa gbà nú ẹ̀, táwọn kankan nú yín máa gbà nú ẹ̀ nínú 33 trillion. Bóyá wọ́n fẹ́ràn yín àrírú rẹ rí, wọ́n declare 1 trillion fún yín nínú ẹ̀. 32 trillion tó kù, ibo ló wọ̀? Wọ́n wá bẹ́ díẹ̀díẹ̀ lé yín lọ́wọ́. Inú yín á wá máa dùn, ẹ wá máa bóyín, ẹ wá máa bóyín. Ẹlẹ́rìí ráwọn Fúlàní ìjẹbàjẹ́. Àánú ṣe mí fún yín, ọmọ ẹlẹ́ran. Tí mi ò bá rí evidence, ẹ mọ̀ pé mi ò ń sọ̀rọ̀. Mo ṣe ìwádìí mi débi tán ṣe dé mi. Ẹ kàn máa lépa mi ni, ẹ lè rí kankan fi mí ṣe. Ọlọ́run tó dá mi, tó pè mí, tó ti fi àwọn ìṣípayá ọ̀rọ̀ Yorùbá Nation yìí hàn mí, tí ò ń ṣe ni tí ò ń ṣàná, ó bẹ lẹ́yìn mi, ó dúró gbọ́n gbọ́n. Àwọn kejì, àwọn Nigerian Shippers Council, tí àwọn yẹn ò bá powó rárá rárá lọ́dún, wọ́n ń pa 30 trillion as generated revenue wọn lọ́dún, 30 trillion. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ wà ní Nàìjíríà, tẹ́ ẹ bá kàn tí ẹ gbé wò sùn, ẹ kàn sọ fún mi bóyá irọ́ tí ẹ lọ́mọlúkà pa kò lè tó bẹ́ẹ̀. Mo máa ń sọ kinní kan fún yín, mo lè má kàwé dáadáa o, ṣùgbọ́n mo mọ difference tó wà nù thousands, tens of thousands, hundreds of thousands to millions, to tens of millions, to hundreds of millions, to billions, to tens of billions, to hundreds of billions, to trillion. Mo mọ difference yẹ. So ẹ má rò pé billion ni mo fẹ́ pè tí mo fi pè trillions. Never. Mo mọ difference yẹ dáadáa. Now listen, wọ́n á sọ fún yín ní masa, wọ́n á sọ fún yín pé wọ́n generate 500 billion nínú 30 trillion tí wọ́n generate. Ẹ kàn wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́yàn ordinary mọ́tò tó kéré jù. Ok, according to bí mo ṣe gbọ́n sí, tẹ́ ẹ bá fẹ́ clear ordinary Toyota Sienna tó jẹ́ 2005, tẹ́ ẹ bá fẹ́ lọ clear ẹ̀ ń sìn, wàá ní 650,000 láti clear mọ́tò ẹyọ kan yẹn. Ẹ wá wo iye mọ́tò tí wọ́n ń clear lójúmọ́, ẹ wo iye mọ́tò tí wọ́n ń clear fún lójúmọ́, lọ́sẹ̀, lọ́dún, lóṣù, lọ́dún. Ẹ wo iye tó máa jẹ́. Mò ń sọ̀rọ̀ àlòkù mọ́tò ni o. Tẹ́ ẹ bá mọ̀, ẹ jẹ́ tún sọ àṣírí kan fún yín. Ẹni mọ́tò tó bá gbé wá, tó bá jẹ́ brand new car, tó o bá rà ní $20,000, $20,000 yẹn, half ẹ̀ ló fi máa clear mọ́tò ẹ̀ ní seaport ńbẹ̀. Àwọn tó mọ̀ sí kí ni àti 50% àti 40%, what is the difference? Ìwọ tó bá ra brand new car tí ò ń ṣe àlòkù, tó jẹ́ tuntun ṣanranṣanran, nọ́mbà ẹgbẹ́ wá, zero speedometer, tó ń gbé dọ́dọ̀ ẹ, tó o bá fẹ́ gbà jáde, half oye tó rà, bó jẹ́ $40,000 ló ra mọ́tò ẹ, you are clearing it with $20,000. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa clearing and forwarding, ẹ sọ fún mi pé Ọmọlúkà get out, irọ́ ló pa. Èmi ṣe findings mi ni. Ẹ wá wò ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó tún yàtọ̀ sáwọn mọ́tò tí ò tún ṣe brand new tó tún grade. Àwọn mọ́tò 2012, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22. Ara àwọn tó jẹ́ pé mọ́tò 2022 náà ń lò. Àwọn kan ti pre-order mọ́tò sílẹ̀ ń sìn, tó jẹ́ pé mọ́tò tó ò tí ì ṣe, tó jẹ́ pé ọdún tó ń bọ̀ náà máa ṣe, wọ́n ti pre-order ẹ̀ sílẹ̀, tó jẹ́ bá ti ń dé gbàm bí eléyìí, wọ́n á gbé wọlé fún wọn ní lọ́wọ́ kan. Kẹ́ ẹ̀ mọ iye tán máa fi clear àwọn wọ̀nyẹn. Wọ́n á sọ fún yín 500, 600 làwọn generate, whereas they are generating nothing less than 30 trillion annually. Wọn ò ní sọ fún yín, ó níbi tó ń lọ, ó níbi tó ń lọ. Nayo nayo, ah, who be Levis money now tó ṣe nayo nayo Levis money? Ah, lágbára. Anyway, ó mọ̀ mí náà ni. Now let us talk. That is Nigerian Shippers Council. NIMASA, àwọn náà wá jókòó, wọ́n á rèdì, wọ́n á lọ, wọ́n á rí orí omi, ṣe gbogbo ẹ̀, ṣe gbàṣàwó. Àwọn náà á rèké owó tí wọ́n wá. Táwọn èèyàn ò bá powó lọ́dún, wọ́n jẹ tó pé wọn ò rí owó, wọ́n á generate 3, 4, 5 trillion annually, torí àwọn èèyàn ò ń powó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á pa 5 trillion. Nǹkan bá declare fún yín náà máa declare fún yín. Ọmọ Yorùbá, èmi kàn fẹ́ ká sọjí ni. Ẹ wo gbogbo owó tí mo calculate sílẹ̀ yìí, ẹ change ẹ̀ into dollar. Kó wá jẹ́ pé ilẹ̀ Yorùbá náà fẹ́ lo irú owó náà sí, kó ṣe wípé wọn ò ní kó lọ sí Àbújá. Ẹ wo bí ayé ṣe máa dé àtọmọdé àtàgbà lọ́rùn. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi ń sọ reality. Ẹ lọ ṣe findings ti yín, kẹ compare ẹ pẹ̀lú tèmi, kẹ mú irọ́ jáde tí mo bá pa. Mi ní jáde wá tàn yín for upon what? Ẹ má dẹ̀ ṣì mí gbọ́ o. I'm not an island of knowledge. Mi sọ pé mo mọ everything. No, I'm not saying I knew everything rárá. Ṣùgbọ́n mo dúró lórí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀: know something about everything and know everything about something. Ó lọ̀rọ̀ mi, and I will continue to do it. That is why bó sọ̀rọ̀ medical lọ́dọ̀ mi, màá sọ eléyìí tí n bá mọ̀ fún ẹ. Bó sọ̀rọ̀ politics, màá sọ eléyìí tí mo mọ̀ fún ẹ. Bó sọ̀rọ̀ science, màá sọ eléyìí tí n bá mọ̀ fún ẹ. That is life. Ó lè kó ó níbi tí wàá bàdé tí wàá fi yàn mí jẹ. Ẹ wá wo mẹ́tẹ̀ẹ̀ta tí mo ṣírò fún yín, ẹ rò ó pọ̀ kẹ́ ẹ mọ iye tó jẹ́. Tó bá wá jẹ́ pé ilẹ̀ Yorùbá dá dúró gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira, kẹ́ ẹ wá wo bí ayé ṣe máa tẹ ọmọdé àtàgbà lọ́rùn. Ìyẹn dúró. Mo wá sọ fún yín lọ́dún tó kọjá náà lọ́hùn, mo ní seaport kan wà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe sẹ́kọ̀ọ́ o, tí wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní ṣí o, wọn ò tí ì ṣí fún lílò. That seaport, ó wà ní Lẹ́kí, ní free trade zone tó wà ní Lẹ́kí yẹn, and it's deep sea. Òun ni seaport yẹn, because tẹ́ ẹ̀ bá mọ̀ ìdán pè ní deep sea àti ordinary seaport, ọ̀nà méjì ni. Deep sea wà, ordinary seaport tún wà. Ṣé rí deep sea, òun ni Kòtónú ní, tó fi jẹ́ pé Kútọ́nù láti lọ ń kó mọ́tò tẹ́lẹ̀, because àwọn ship ńláńlá, ship ńláńláńláńlá wọ̀nyẹn tó tóbi, tó lè ru container tó pọ̀, ó lójú sea tí wọ́n lè land sí, tó ti lè dúró, tó ti lè já ọjà. Kò fi agbára sí irú ẹ̀ lẹ́kọ̀ọ́. Òun ni majority wọ́n fi lọ land sí Kútọ́nù, because wọ́n ní deep sea níbẹ̀. Tán bá ti já, wọn wá máa kó wá sí ọ̀dọ̀ wa ń bí. Ṣùgbọ́n gbà táwọn èèyàn wa ti wá gbọ́ngbọ́n, wọ́n ti wá ká ọgbọ́n kan jáde tán pè ní róró. Róró yẹn náà wá ń lò jù. Òun ló fi dàbẹ́ ni pé ayé ò tiẹ̀ wá bọ́dà ti lọ sí Kútọ́nù lọ ra mọ́tò mọ́. Róró náà fi wá ń kó mọ́tò dé. Róró yẹn ni roll in, roll out. Wàá wa mọ́tò ẹ̀ wọnú ship ni. Tó bá tún ti dé Èkó, wọn á tún bá ẹ wá jáde. Kì í ṣe gbogbo mọ́tò náà fi container ń kó sí i. Ó lójú àwọn mọ́tò tó ń kó sínú container, àwọn ship tó dẹ̀ ń kó ń kó. Ṣùgbọ́n deep sea yẹn, kì í ṣe pé kò sí lẹ́kọ̀ọ́. Deep sea wà lẹ́kọ̀ọ́, wọn ò develop ibẹ̀ ni. Ibẹ̀ yẹn gógó ní Lẹ́kì yẹn tó ṣẹ̀ wá develop. Deep sea wà ní Lẹ́kì, deep sea wà ní Badagry. Méjèèjì, ibi méjèèjì yẹn náà ti ní deep sea. Ṣùgbọ́n port tí wọ́n ṣe sẹ́kọ̀ọ́, kì í ṣe Badagry náà ṣe sí, kì í dẹ̀ tí ì ṣe Lẹ́kì. Ibi tó ń ṣe sí yẹn náà pè lápapá. Wọ́n ní terminal sápapá, wọ́n ní sí Tin Can, wọ́n ní sí Sùúrùlérè, tí àwọn ship yẹn ti lè dúró, tán ti lè já ẹrù. Ó lójú ship tó lè wọ bẹ́ẹ̀.
Wá lọ ṣe another seaport sí Lekki Free Trade Zone. Ìyẹn wá jẹ́ deep sea tó jẹ́ pé àwọn ship máa lè débẹ̀ dáadáa, àwọn large vessels, àwọn ship ńláńlá tó tóbi, tó fẹ́ tóbi tó àdíndí àdúgbò kan. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ẹ, máa sọ fún mi pé onírọ́ ni Ọmọlúkà. Ifá mímí kò mí àrò o ṣé o, God bless you. Ẹ ṣáà ń pa mí lẹ́rìn, ẹ ṣé o, ẹ mọ̀ pa mí lẹ́rìn náà ni. Ẹ̀yin ti Facebook, ẹ pín kínní kẹ sẹ́sẹ̀ wa lọ́pọ̀ tó bẹ́ẹ̀ ni. Anyway, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. God will bless you all. Bọ̀ kí ni dé o? Ẹlẹ́rìí wa wò tó Ọlọ́run, Ọlọ́run ó gbàkóso ojú ọ̀nì tí wà o. Now, ṣé wá rí seaport tó ṣẹ̀ṣẹ̀ ṣe sí Lẹ́kì yẹn? Nígbà tí mo máa ṣe findings lọ́dún náà lọ́hùn-ún, mo gbọ́ details wípé that port, wọ́n kọ́kọ́ sọ pé Nigerian government ló ní, but recently tí mo lọ bẹ̀ yín, tẹ́ ẹ bá rántí fídíò, mo lọ sí seaport yẹn, mo ṣe àwọn ìwádìí kan bẹ̀. Wọ́n wá fi dá mi lójú wípé that seaport, wọ́n ti assign yẹn fún Chinese. Chinese máa lo seaport yẹn for more than 20 to 30 years, because èyí tó pọ̀ jù nínú stake seaport yẹn, àwọn Chinese ló ní. Èyí tó kù nínú ẹ̀ ní ti federal government. Federal government níbẹ̀, wọ́n lè Èkó náà ní, wọ́n Èkó náà ní bíi 5% nínú ẹ̀. Na your own, ẹ̀yin lẹ lómi, ẹ̀yin lẹ lómi, ẹ̀yin lẹ nílẹ̀, ọ̀rọ̀ àwọn ló lówó. Now listen attentively, ọmọ Yorùbá. Why China? Ẹ wá wo message tí mo gbé jáde. Wọ́n ní that seaport, the government target, mo bọ̀, mo fẹ́ calculate fún yín. Wọ́n target $201 billion per annum láti seaport yẹn nìkan. Èló ni wọ́n yá tí wọ́n fi ṣe seaport yẹn? Ṣé seaport yẹn, gbogbo tó ń ná sí seaport yẹn tó fi ṣe débi tó dé yẹn, so what, $20 billion ni? Wọn ò parọ́ fún yín, torí ẹni tó sọ fún mi ní last year tí mo lọ bẹ̀, ó ní at least lọ́dún wọ́n generate 90 trillion from that Lekki Deep Sea alone. Now wọ́n ti wá kọjáde fúnra ara wọn sì pé they target 201 billion from that deep sea alone in a year. Ẹ wá, ẹ lọ, ẹ̀yin tẹ́ bá ní calculator, ẹ sáré bá mi ṣe calculation yẹn, kẹ́ ẹ kọ jáde nínú comment fún mi. Mo fẹ́ mọ iye tí 201 billion yẹn, mo fẹ́ mọ iye tó jẹ́ ní náírà. Ẹ bá mi ṣe calculation. Ẹ má fi calculate black market o. Black market is 580 or ₦590. Ẹ má fi calculate ẹ, ẹ fi calculate bank rate, which is ₦410. ₦410 ní kẹ́ fi calculate fún mi. Èló ni 201 billion? Èló ló máa jẹ́ ní náírà tẹ́ ẹ bá fi calculate 410 tó jẹ́ bank rate? Ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀ ọ́. Ó yá, ẹ bá mi calculate ẹ jáde, ẹ kọ jáde fún mi nínú comment, mo fẹ́ rí. Ó yá, ẹ bá mi ṣe calculation yẹn. Mi ò tí ì rí ẹni tó kọ ẹ. Ẹ mọ maths ni. Èmi gan-an tí mo sọ pé mi ò mọ mathematics, mo mà ti ṣe kíákíá, mo ti mọ̀. Ẹ bá mi ṣe jáde, kẹ́ ẹ gbé fún mi. Mo fẹ́ mọ iye tó jẹ́, ká wá compare ẹ̀ pẹ̀lú kan tí ẹni tó bá mi sọ̀rọ̀ ní last year tájọ sọ, ká wá fi wéra wa pẹ̀lú táwọn fúnra wọn gbé jáde sí i. Ẹ bá ooo, kí ni ń ṣẹlẹ̀ báyìí? Ẹ tún mọ mathematics ni. Adéoyè David, kò sí calculator lọ́dọ̀ ẹ ní? Dákun, bá mi calculate ẹ̀, dákun, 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 dákun. Tolins Ifá mímí kò sọ ọ ní sọ ní calculator ni. Ẹ bá mi ṣe calculation fún mi, ẹ dákun. Ẹ ṣe calculation, ẹ ṣe calculation, ẹ ṣe calculation, mo fẹ́ rí kí ni ṣe yín. Ọmọ Yorùbá, ronú o. Gbẹ̀ngà Adébóyè, kọ́lọ́n kó fọ̀rùn kẹ́. Ọmọ Yorùbá, ronú o. Ok, ẹnìkan ní mo tẹ rò pé ó ti bá mi get ẹ ni. Ah, God will bless you. Ẹnìkan ti bá mi ṣe ifá mímí kò orí ẹ̀ wà mẹ́jọ èèyàn mi kò ní bàjẹ́ fún ẹ láéláé ọ̀rà jùyà. Ó ní ₦82 trillion 410 billion, 82 trillion alone from that seaport, 82 trillion. Ẹ má gbàgbé o, ẹni tí ó sọ nígbà yẹn, ó at least wọ́n á generate 90 trillion. Ṣé bí Nigeria government ló sọ fún yín pé 201 billion làwọn fẹ́ generate, dollar làwọn fẹ́ generate ńbẹ̀? Kí l'assurance pé oye tán fẹ́ generate nìyẹn? Tán bá generate ju oye yẹn lọ, ṣé wọ́n fẹ́ wá sọ fún yín ni? Oh God! Ah, Naija, Naija ooo, Naija sí ara ooo. Ọmọ Yorùbá, ogún ìbí wa lélẹ́yìí. Ẹ jòkó, ẹ̀yin tẹ́ ń pariwo 2023, ẹ ronú: kí lèrè tí mo fẹ́ rí nínú 2023? Kí ni gain tí mo fẹ́ gain ní 2023? Ẹnìkan ní 830 trillion. Inú bí àwọn èèyàn bàjẹ́ bàjẹ́. Ọlọ́run, inú bí everybody ní ṣá. Ọlọ́run. You know, from Lekki Deep Sea, ọmọ Yorùbá, mo ṣe rí tèmi bá ń sọ ọ̀rọ̀ fún yín, tí bá ń sọ ọ̀rọ̀, ẹ má rò pé mo kàn wá sọ kí n bá lè sọ̀rọ̀. Èmi wá sọ torí pé mo rí ìdí òtítọ́. Mo wá sọ torí pé mo rí ìdí òtítọ́. Mo dẹ̀ sọ̀rọ̀ kan fún yín wípé that seaport tó wà ní Lẹ́kì yẹn, tí wọn ò bá rí owó rárá ń bẹ̀, pẹ̀lú tí mo rí, wọn ò generate rárá ń bẹ̀, wọn á generate, ó kéré, wọn á generate 100 trillion níbẹ̀ yẹn lọ́dún, ó kéré. Ọmọ Yorùbá, ẹ wá ronú, tó bá wá jẹ́ wípé Yorùbá dá dúró, kó já wa la níbẹ̀ nìkan. Tó bá jẹ́ pé Yorùbá dá dúró, ìyẹn ò sọ yí pé tó bá kó ẹrù dé pé a lè tibẹ̀ kó ẹrù jáde ká supply àwọn orílẹ̀-èdè tó tì wá, bíi orílẹ̀-èdè Àrèwá, bíi orílẹ̀-èdè Biafra. Rárá, kò láà lè supply wọn láti bẹ̀, ṣùgbọ́n Yorùbá ló máa ní, Yorùbá ló máa láṣẹ ẹ̀. Imagine oore tó lè ṣe yín. Ẹ tiẹ̀ tún wá gbọ́, èló ni bọ́jẹ̀tì yín lọ́dún ní Nàìjíríà? Kí ni bọ́jẹ̀tì? Kò sí bọ́jẹ̀tì Nàìjíríà tó wọ $50 billion rí. Ọmọ Yorùbá, bọ́jẹ̀tì Nàìjíríà wo ló wọ 50 billion rí? Ká tiẹ̀ mú billion dollar kúrò, ká kọjá sórí trillion. The highest budget tí Nàìjíríà ṣe rí, bóyá ó wọ 20 trillion or kó dín, mi ò tí ì mọ̀, mi ì sure pé a ti rélè tó wọ ₦20 trillion rí. Ọmọ Yorùbá, bóun náà ṣe fẹ́ pín tó fẹ́ dọ́dọ̀ yín ₦20 trillion for 200 plus million people, for more than 200 million people, níbi tí Turkey tó ti láwọn fẹ́ generate $50 billion from tourism alone, tourism nìkan. Yorùbá, imagine kó jẹ́ pé àwa la dá dúró, kó jẹ́ àwa la láṣẹ lórí àwọn seaport wọ̀nyí. Mo kàn mú yẹn sọ ni. Tí bá sọ many things fún yín, ẹ mọ̀ pé yes, Yorùbá, àwa gangan náà pè lọ láìtán tó sọ ẹran jọbọjọbọ nù. Ṣùgbọ́n ẹran yẹn jábọ́ ni o, ìyẹn ò sọ pé àní mu àmú àfọ́ àsọ sẹ́nu àdẹ jẹ́ àjẹ ẹ̀jẹ̀ tán dẹ̀ ní àní lè jẹ tán. Àjẹjẹjẹ yóò sùn, wá tún fi lé ọmọ wa lọ́wọ́. Ọmọ wa gan jẹjẹjẹ àsùn, á tún fi ọmọ tiẹ̀. Kọ́mọ yẹn wọ̀nyẹn gan tó tún dé gan, káwọn tó dàgbà, ẹran mi àtún ti jáde tí wọ́n á tún máa jẹ tán, tún fi lọ́mọ lọ́wọ́. A máa gbà dandan ni, a máa gbà á o, ó di dandan, a máa gbà á o, ó di dandan. Màmá mi Onítìrí, wọ́n bá mi sọ̀rọ̀ lá, wọ́n tí mo bá ti ń kọrin yẹn fáwọn máa ń wò pé ọmọ ìkẹ́, ọmọ ìkẹ́. Ìyá mi, mo dé, mi ò bínú lẹ́ni o, torí ẹ ti mo gbọ́ gbogbo ẹnà tẹ́ bá mi fọ̀ láàárọ̀ yẹn, ó yé mi gangan. Màmá ẹ, a máa gbà á o, ó di dandan, a máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Mo gbàgbọ́ bàjẹ́ ká máa gbà á. Wàláì, mo gbàgbọ́ bàjẹ́, mo gbàgbọ́ kọjá any other person pé Yorùbá nation is a must, it's a God's own project. Mo ti rí o ti pẹ́, kò sí, kì í ṣe èèyàn ló sọ fún mi.
Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín lẹ́ẹ̀kan sí kí n tó ṣí ojú òpó yẹn lẹ́ẹ̀kẹ́ pé. Ṣé ẹ rí seaport tí mo ń sọ fún yín? Mo sọ sí, mo ní ó ti bọ́ sí ọwọ́ àwọn kankan. As I'm speaking with you, Dangote nìkan ló ń lo port yẹn sí. Mo sọ fún yín, mo nígbà tí mo débẹ̀, mo gbọ́ ní lẹ́nu lára àwọn workers ibẹ̀. Kò kàn mí, wọn ò lè lé ẹ, wọ́n bá tiẹ̀ lé ọmọ ẹ gan, ọmọ ẹni tí mo bá wọn ò dẹ̀ mọjọ́ tí mo lọ. Wọ́n bá dẹ̀ ṣèwádìí tán mọjọ́ tí mo lọ, ọmọ ẹni tí mo bá sọ̀rọ̀ ẹ kúkú rí mi. Oh God. Wọ́n ní àwọn ẹrù kan wà tán kó gbabẹ̀ wọlé. Ẹrù yẹn ni ẹ̀yin ò tí ì mọ̀, èmi mọ̀ díẹ̀díẹ̀, àwa mọ̀ díẹ̀díẹ̀. So Dangote nìkan náà ṣí fún òun nìkan ló sì ń lò ó. Níta sọ fún wa ni pé February ọdún yìí wọ́n máa commission ẹ̀, ó máa wà useful officially, but for now báyìí kò tí ì wà useful, wọn ò tí ì commission ẹ̀ officially. Dangote nìkan ló lò ó. Ẹ jẹ́ kí Yorùbá ẹ tí ì mọ nǹkan tí Ọlọ́run fi jogún fún yín. Ṣé rí, a tún pariwo deep sea ti Lẹ́kí. Ṣé wá rí eléyìí tó wá jẹ́ bàbá ńlá kú bàbá deep sea, gbòrògbòdò deep sea, Ondo State gangan ló tún wá wà, ó wà ń Gbọ́kọ̀dá. As a matter of fact, the deepest sea in the whole West Africa pátápátá, Ìgbọ́kọ̀dá ló wà l'Ondo State níbí. Ẹ ìyẹn tó kọ́, tẹ́ bá wá bẹ̀rẹ̀, tó bá wá tí Yorùbá Nation bá wá dúró, tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí Ìgbọ́kọ̀dá seaport yẹn, ṣé rí, ẹ jẹ́ sọ kiri, àwọn ship kan wà tó jẹ́ pé football field yẹn, tó bá load football field yẹn kan kó lóní èjì, wọ́n á load mẹ́ta àbí mẹ́rin sínú ship kan ṣoṣo. Àwọn ship tó jẹ́ pé tó bá load tán, wọ́n máa ń dàbí ìlú, odindi ìlú kan ni, tó yẹ pé nínú ẹ̀ o lè wa mọ́tò tí wàá wa mọ́tò from one place to another. Náà èyí tó bá mọ̀ nípa ẹ̀, ẹ máa já mi pé mo parọ́ náà. Ó lè má ìdé Nàìjíríà, lè má rí, ó wà dáadáa, àwọn large ship tó dàbí ìlú. Ẹ mọ nǹkan tó ń lọ, wọ́n á máa débẹ̀, wọ́n á kó ọjà wá, àwa náà á tún kó ọjà, wọ́n á tún kó ọjà lọ lọ́dọ̀ wa. A ní kòkó, a ní kaṣú, kódà kòkó wa gan àti wá ní kó fún wọn mọ́. Product tá a bá fi kòkó yẹn ṣe là á máa kó fún wọn. As good as Yorùbá land is nípa kòkó, kò sí successful company kankan tó lè sọ pé I'm proud of pé I'm produce chocolate táwọn èèyàn lè jẹ, tán lè mu. Ó mà ṣe. Kaṣú, kòkó, epo, this and that, gbogbo ẹ̀ pátápátá gbókẹ̀. Yorùbá ọlá ìtàn ó sì sọ ẹran nù o. Ẹ tètè bẹ̀rẹ̀ sí ní wá ẹran yẹn, torí ẹran yẹn àjẹ ẹ̀jẹ̀ tán ni, wọn ò kì í jẹ tán. Ẹ gbọ́dọ̀ wá ní àwárí. Àwárí lobìnrin wá kan bẹ̀ is a must. Ẹ wárí ni, àjọ wárí ni. Ọlá ìtàn ju ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Yorùbá lọlá ìtàn tó ju ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ jẹ́ ń dé níbẹ̀. Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n mo máa mú ní ìpele nípele ní. Mo rí news yẹn, wọ́n post yẹ that their target is $201 billion per annum lọ́dún kan. Káìsà káìsà. At the end of the day, wọ́n á sọ fún yín pé 1 trillion náà generate ń bẹ̀, which is not up to 10 billion. Yorùbá, no, ẹ kàn jókòó, ẹ rò ó. Imagine kó jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ní gbogbo eléyìí. Tí mi bá ní tàn yín, Dubai gan máa sọ, wọ́n máa bẹ́rí lọ́dọ̀ wa ni pé no, kudos to Yorùbá people, kudos to Republic of Oduduwa. Àwọn Dubai, wọn ò ní tẹ́ ẹ ní, àwọn ò ní deep sea, wọn ò ní gbogbo ilé àwọn. Oh God, ìtọ́lọ̀ ń ṣe fún ìran Yorùbá kẹ́tì àwa mú ti sí tí mo sọ kúrò, tẹ́ bá tún wá kọjá sórí ilẹ̀ lásán. Ah, oh my goodness. Àwa gangan ní Israẹli tọ́lọ́run kẹ́, tọ́lọ́run sọ pé ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin, ilẹ̀ Yorùbá ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n gbẹ́nu mi láti sọ pé Ọlọ́run fẹ́ràn ìran Yorùbá ju ìran Israẹli tẹ́ ń pariwo yẹn lọ. Israẹli just a name, orílẹ̀-èdè kan ni. Àwa gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, ìran Yorùbá ní Israẹli. Ilẹ̀ Israẹli, wọn ò nílẹ̀ ọlọ́ràá. Àwọn ẹ béèrè, ṣùgbọ́n wọ́n jẹun tó wù wọ́n o. Freshness wọ́n jẹ́.
Àgbàdo anytime káàkiri ọdún náà ń jẹ àgbàdo, jẹ iṣu, jẹ apple, jẹ ní tó bá wù wọ́n fresh fresh. Wọn ò dẹ̀ ní. Kí náà ń lò ń bẹ̀? Ọgbọ́n náà ń dá ajílẹ̀, mobile agriculture. Orí páànù ilé kan ṣoko sí, kán dẹ̀ gbin tòmátò sí, kó dẹ̀ wù, kán dẹ̀ máa ká lórí páànù ilé. Ní táwọn ń dọ́gbọ́n ẹ̀ nìyẹn. Ọlọ́run fún wa ní ilẹ̀ ọlọ́ràá ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé ẹ nídìí fertilizer rárá àti rárá, fertilizer ẹ nídìí ẹ̀. Kí bọ́lẹ̀ lásán bí eléyìí ó máa hù pẹ̀lú bẹ̀rù ni nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ náà, ẹ̀yin tẹ́ bá ẹ sọ fún mi pé rọ́ọ̀mù pa. Wọ́n ń pe kinní kan ní fàdámọ̀. Àwọn tó ṣàgíríkì ló mọ̀ nípa fàdámọ̀. Kí ló ń jẹ́ fàdámọ̀? Ilẹ̀ àkùrọ̀, àkùrọ̀ tó lọ́ràá, òun náà ń pè ní fàdámọ̀. To my own understanding, àkùrọ̀ náà ń pè ní fàdámọ̀. Ní gbogbo African country, ilẹ̀ Yorùbá, wọ́n sọ pé Nàìjíríà ló ní the highest number of fàdámọ̀. Ẹ jọ̀ọ́, ṣé àkùrọ̀ wà nínú desert ní Kano? Ṣé àkùrọ̀ wà ní desert nínú ní Kebbi tàbí ní Sokoto tàbí ní Maiduguri tàbí ní Gwangwan Jalaja? Àkùrọ̀ wà ńbẹ̀? Àwa la ní. Ilẹ̀ Yorùbá ló ní highest land tó ń pè ní fàdámọ̀. Àwa la ní ní gbogbo Áfíríkà. Arable land téèyàn fi ń ṣoko tó tiẹ̀ ní o ní ilẹ̀ Yorùbá, àkàìmọye virgin land tí wọn ò tí ì gbin nǹkan sí ní, tó jẹ́ pé tó o bá fi nǹkan síbẹ̀, ó máa fi bínú àti ìkanra láfi hù jáde fún ẹ tẹ́wàá bá ẹ. Àwa lọ́lọ́run kẹ́, àwa gangan ní Ísírẹ́lì. Wọ́n ti yàn wá jẹ tipẹ́tipẹ́ jìnnàjìnnà tá a mọ̀ àmórísun wa. Kò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin gangan ní ẹ̀yà tí Ọlọ́run sọ nípa ẹ̀ pé òun fẹ́ràn tọkàntọkàn, ẹni bí ọkàn òun. Ẹ mọ̀ ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní pé ẹ jẹ́ máa gbà kọ́ yín. 07046092484, òun ni ẹ máa pè é. A máa gbà á o, dandan ni a máa gbà á o, ó di dandan. Ó yá, ẹ máa jọ. Nígbà bá parí program sí, ẹ wàá bẹ̀rẹ̀ sí ní máa disturb, ẹ wàá máa call, ẹ máa call. Mo ti sọ̀rọ̀ sí, ẹ bẹ̀rẹ̀ sí ní pè o. Ẹ̀yin tí YouTube tẹ́ lẹ́ẹ̀kì rí mi pè ní YouTube, ẹ bẹ̀rẹ̀ sí ní pè o. Mo tún ti bẹ̀rẹ̀ o. 07046092484. Ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, tẹ́ ẹ̀ sí ní Nàìjíríà, bóyá Benin Republic ló wà or outside Nàìjíríà ṣá, ẹ fi +234, ẹ fi sí kẹ́ fi pè é. Bóyá ọwọ́ kan ló máa wọlé. Oh God, oh God, oh God, oh God. Yorùbá dẹ̀ máa dùn o. Òun ni mo ṣe play orin tí mo play ṣáájú yẹn wípé orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára, orílẹ̀-èdè Yorùbá ó sọmọ olókùú bẹ́ẹ̀ ni. Bàbá mi, ẹ gbóhùn sókè.
Ẹ mà kú iṣẹ́ Olúwa, bàbá mi.
Olúwa ló máa ń ṣiṣẹ́.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, ayé ò ní rí yín mú o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ìjọba amúnisìn wọn á lé yín, ò ní bá yín.
Àmín àṣẹ Èdùmàrè.
Mo ti send sí ibẹ̀, mo ní gbogbo tẹ̀ ń ṣe yìí kì í ṣe omi ara tàbí ẹ̀jẹ̀ ló ń fi nǹkan wọ̀nyí hàn yín, bí kò jẹ́ pé ẹ̀mí Ọlọ́run alààyè. Ṣùgbọ́n ní ọdún tó lọ, mo sọ̀rọ̀ kan, mo ní iṣẹ́ takuntakun tọ́lọ́run gbé lé yín lọ́wọ́. Mo ní ó wù mí kẹ́ ẹ tún ní ẹlòmíì, torí pé mo máa ń wo àpọ̀lọpọ̀ nínú àwa tá a jọ ń ṣe iṣẹ́ yìí, òmìnira Yorùbá yìí, pàtàkì jọ ẹ̀yin tẹ́ ẹ wà lórí sọ̀rọ̀sọ̀rọ̀ yìí.
À ń gbọ́ yín.
Sọ ẹ̀yin tẹ́ ẹ wà lórí sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, mo rí wípé ìgbékalẹ̀ yín ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tó bá ń wo program yín kó jẹ́ kó mọ ibi tí à ń lọ gan-an. Mo rí pé àwa kan, because gbogbo àná làjọ ń ṣe, mo ṣe ń sọ pé àwa ó jẹ́ àwọn máa ń ká máa bú lágbájá, ká máa bú tàmẹ̀dò, ìyẹn kọ́ la ní lọ́wọ́, ìyẹn kọ́ ló wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lágbájá ló ṣe é dà, bí kò jẹ́ wípé ohun tó máa jẹ́ kí ọkàn àwọn èèyàn ó mọ̀ wípé kí la fẹ́ ṣe gan, kí ni yóò jẹ́ àbáyọ, kí ni yóò jẹ́ àǹfààní. Mo sì rí i pé ohun tí Ọlọ́run ń lò yín fún láti ìgbà tí mo ti máa ń wo program yín, gẹ́gẹ́ bí ohun tẹ́ ń sọ lọ ní 1988, nìránṣẹ́ Ọlọ́run kan sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àlùmáànì ló sì wà nínú ilẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run fi pamọ́ fún àwa àyànfẹ́. Nígbà tí ẹni tí Ọlọ́run fẹ́ tó bá wà lórí oyè, pé ó dìgbà náà kó tó di pé ó máa jáde. Ní àkókò yìí, mo mọ̀ pé tí a bá gba òmìnira orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́ọ́nì tó wà nú ilẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run máa mú jáde. Because ní àìpẹ́ yìí, mo lọ síbi kan ní ìlú Èkó, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Igbó Olómù. Mo rí àwọn nǹkan kan níbẹ̀ tó jẹ́ wípé cast iron, I mean cast stone, tó jẹ́ wípé tí a yóò tí ì mà. Ọjọ́ ẹ̀ mo ní ká wo ohun tí Ọlọ́run fi pamọ́ síbi báyìí. Ní ìlú Oǹdó, ní ọ̀nà ibi tó ń pè ní Lájé, a ní diamond níbẹ̀. Ní ìlú Àgbábó, a ní bitumen. Ní ìlú Ìgbọ́kọ̀dá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, òun ni the deepest sea tá a sì ní Nàìjíríà. So ohun tí mo fẹ́ lẹ́ni, mo gbà tí mo ṣàlàyé fún àwọn kan pé ẹ nípa wọn ní à ṣé kí ni sì lè ṣeé ṣe, mo ní lágbára ó sì máa ṣeé ṣe o. Mo ní màmá, ẹ̀yin náà máa ojú yín ló máa ṣe, ẹ̀yin náà máa náwó orílẹ̀-èdè Yorùbá yìí. Tó ti di èyí ń kọ́, mo rọ̀ yín pé ẹ jọ̀ọ́, mo nígbàgbọ́ pé ẹ máa ń ṣèpàdé pẹ̀lú gbogbo àwọn tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ tá a máa máa ṣiṣẹ́ lé gan. Irú ohun tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé, káwọn tó kù náà máa ṣiṣẹ́ lé, kó lè yí àwọn ènìyàn ohun tá a fẹ́ gbà. Kì í ṣe pé ká máa pé ẹ̀ lágbájá ló ṣe é dá tàmẹ̀, ìyẹn kọ́ la nílọ. Bí kò yẹ pé ẹ jẹ́ ká fa ọkàn àwọn ènìyàn, ibi báyìí là ń lọ. Ohun tí ó sì jẹ́ àbáyọrí ẹ̀ lélẹ́yìí lórúkọ Jésù mọ̀ pé yóò sì ṣeé ṣe, ẹ ò sì ní kúkú òjijì, ìdílé yín wàhálà ò ní wọ ọbẹ̀, bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ Jésù Olúwa wa. Àmín.
Ẹ ṣeun bàbá mi fún àmọ̀ràn yín. Dúpẹ́, kò ní bàjẹ́ fún yín. Óyá, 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 another call, another call, another call, another call, another call. Óyá, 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 ẹ bá wa pè, ẹ bá wa pè, ẹ bá wa pè. 070. Ẹ̀yin tí YouTube, ẹ jẹ́ kẹ́ pè wá láti YouTube náà. Ẹ̀yin lẹ́ máa ń complain pé ẹ̀rí wa, wá tún ti advance sí ẹ̀ rí báyìí pé Ọlọ́run tún ti ṣe ìyanu. Ẹ̀ ó yá, 07046092484, nọ́mbà yẹn ni ẹ pé. Ẹ jẹ́ ká gbà pé a ti fẹ́ pé one hour. Ẹ mọ̀ pé ètò mi ò ń ju wákàtí kan lọ. Ọmọlúkà, Ọlọ́run kẹ́ ìran Yorùbá. Màá tún ṣe ẹ má máa jẹ́ ká sọ gbogbo ẹ̀ náà. Tẹ́ bá mọ àwọn tí Ọlọ́run fi pamọ́ tẹ́ ẹ̀ tí ì mọ̀ Yorùbá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe tó lọ́wọ́ Ọlọ́run. Ìbámọ̀ ṣe ìfẹ́ tí Ọlọ́run fẹ́ ìran Yorùbá, ẹ̀ṣẹ̀ tí à ń ṣẹ̀ ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run àti ní ká parẹ́, àti pa gbogbo ìran Yorùbá rẹ́. Ṣùgbọ́n Ọlọ́run yàn wá fẹ́ ni, àyànfẹ́ ní ìran Yorùbá. Ẹ mọ̀ ni, àyànfẹ́ gidi ní ìran Yorùbá, àyànfẹ́ gidi òun la ṣe fi live. Ẹ máa wòran, ẹ máa ẹ ṣe jàre, ẹ gbóhùn sókè fún mi, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Kalẹ̀ o, ẹ kalẹ̀. Ah, ẹ wo, no go back ní Ọmọlúkà.
Ẹ ṣeun.
Ọlọ́run gbalẹ̀ wa fún wa, Ọlọ́run gbalẹ̀ wa fún wa o.
Àṣẹ.
Declare Yorùbá lè fi yàrá Ọmọlúkà. Ẹ jẹ́ ká declare ló kú báyìí o. But ó ti sú wa o, wàláhì. Ẹ jẹ́ ká declare báyìí báyìí.
Ó sún yín.
Ah, ó sú wa o. Ẹ jẹ́ ká declare ní kókó báyìí. Ẹ jẹ́ ká declare Yorùbá nation now now now. Ah, wàláhì tó. A ní láti máa waste ní máa. Ẹ jẹ́ ká declare ló kú báyìí. Wàláhì Ọmọlúkà, ẹ̀wọ̀ alẹ́ pa fún yín, ó ti sú wa o.
Ó dáa o, àti gbọ́.
Ah, ìlú yẹn
Ó kù díẹ̀, mo sọ fún yín.
ìlú yẹn ti sú everybody o, ìlú yẹn ti sú everybody. Ìlú kò sí náà, kò sí ẹ̀ka, kò sí security. Ẹ owó náà ẹ wọ́n ló máa tọ́ bá dá wá dá wá ẹ.
Ó kù ó kù díẹ̀, a máa declare náà ni. Àti ẹ̀ ti débẹ̀. Ṣé ẹ ti sign petition ti yín?
Ah, a ti sáré, a ti sáré, gbogbo a ti sáré, wàláhì.
Ó ti tán, a ti débẹ̀ tán, ẹ má worry. Ẹ jáfẹ́lẹ́ tó kù lẹ̀, a ti débẹ̀ tán.
Ah, ẹ.
Ó yá o, hello, ẹ gbóhùn sókè.
Hello.
Hello, ẹ gbóhùn sókè.
Hello, bàbá. Hello, bàbá mi, ẹ kálẹ́.
Eléyìí tẹ́ fi ń gbọ́ wá sàlẹ̀, ẹ yí sísàlẹ̀.
Ẹ kálẹ́ o. Àti mo ti lù rẹ̀.
Ó yá, máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ kálẹ́ tó ẹ̀ka.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Odò àjò wa ìní sí lásán.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á dúró tì í tẹbí tará. Ẹ ní sílẹ̀ tẹ̀tẹ̀ láṣẹ Ọlọ́run.
Àmín àṣẹ Èdùmàrè.
Ṣé ẹ kàn rí nǹkan tí mo fẹ́ sọ nípa ìrìn àjò wa, ọ̀rọ̀ Iléṣà ni mo fẹ́ sọ.
Ok.
Ṣé rí bí Ọlọ́run ṣe kẹ́ wa nílẹ̀ Yorùbá yà mọ iye ara wa. Ó dẹ̀ máa ń dùn mí pé ọmọ bíbí Iléṣà ni mí. Ó máa ń dùn mí pé àwọn Iléṣà gan-an wọn kópa tán bó ṣe yẹ kán kópa nínú ìrìn àjò yìí. Because Bí ìròyìn Iléṣà ṣe ń lọ, mo ò gbé nílé o, bọ̀ bó ṣe ń lọ, bí ìròyìn wọn ṣe ń tẹ̀ mí lọ́wọ́ jẹ́ mo tẹ́ pé ó ń bà mí nínú ọkàn jẹ́, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ayé gbọ́. Nígbà tí gbogbo gold tó wà ní Iléṣà pátá, àwọn àtọ̀húnrìnwá ló wá ń wà.
À ń gbọ́ yín. Ẹ kó ti cut. Hello.
Hello, Ọmọlúkà.
Ẹ sà, ẹ gbóhùn sókè.
Ẹ kú iṣẹ́ takuntakun, àárín ẹ̀dẹ̀ ń jẹ́ ẹ̀rọ tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ fi ń jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tó benefit tó wà nílẹ̀ Yorùbá.
Ẹ ṣe.
Tí èèyàn bá gbà, inú mi máa ń dùn sí gan, because àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ tó dẹ̀ wà nílẹ̀ Yorùbá yẹn tí wọ́n ò mọ àǹfààní tó ní. Ṣé you understand? Èmi dẹ̀ fẹ́ béèrè question kan tó máa ń wù mí láti béèrè. Ẹ jọ, activities wo ni Fúlàní participate sí Nàìjíríà, like inú anything, like bí inú Nàìjíríà yẹn tó ń participate tó dẹ̀ fi ń, because kò yé mi. Mo fẹ́ mọ̀ nǹkan tí wọ́n participate sí Nàìjíríà yẹn. Ní diaspora ń sìn, a lè rọ́mọ kan ní diaspora ń sìn kan ní ọmọ Yorùbá ni ó ṣe nǹkan kan tó jẹ́ kẹ́ all the wide wọ́n rí ọ̀hún ní Nàìjíríà bí a sport, anything tí Fúlàní participate sí Nàìjíríà. Mo máa ń béèrè question yẹn tó wà ṣá.
I can't answer that question torí mi ò mọ̀, kò yé mi.
Because èmi wàá mọ̀ the reason why tí a fi tó fi ta fi jẹ́ wọ́n Nàìjíríà kò ń yé mi. Kò mi understand. Ẹ mọ̀ kí àwọn people yìí fún àgbà glory ni o, tẹ́mi ṣe bí ẹ o.
Ẹ ti gbọ́ ń sìn, ẹ̀yin náà ti understand. Ẹ tún jẹ́ káwọn míì understand pé a kì í ṣe kan, we must separate. Ẹ jẹ́ káwọn míì mọ̀.
No, ẹ ọmọ ok, ẹ wo for instance, ẹ wo UN kìíní, ẹ UN secretary tó wá tó gba ẹ̀yìn lọ sí north, ṣèbó ní agenda tó wá, ṣèbó ní agenda kan tó wá ṣe, ṣó máa ní ṣó òun kò máa sọ́nà ọ̀pọ̀ ẹ̀ pé òun mọ̀, òun gbọ́ tọ̀wọ̀n yẹn ti agitate, tó ń ṣe meeting, tó ń ṣe meeting nípa Yorùbá nation. Èmi mọ̀ pé tó bá tó stage kan, tó bá tó stage kan, wọn mọ̀ pé yẹ Yorùbá ti yarí. Èmi mọ̀ bẹ́ẹ̀, èmi mọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀ pé ó máa tó stage kan tó yẹ pé ọkọ máa sáré wá, ọmọ sáré wá kíákíákíá láti wá pín kinní yẹn. Ó máa tó stage yẹn because ojú àwọn èèyàn ti rí, and àwọn inú mi dẹ̀ dùn pé àwọn èèyàn ti mọ tó ṣe ń lọ. Ṣé ní gbogbo àwọn tó ń tẹ̀lé Tinubu yẹn gan, wọn ò ní choice ni. Wọ́n mọ̀ pé Yorùbá yẹn gan òun ló ṣúọ̀ jù. Wọn ò ní choice ni because kò sí nǹkan kan ní Nàìjíríà rárá. Fúlàní kan fún wa gba glory ni. Tẹ́lifọ̀dì sì bá wà wọn tó bá kó tó bá ṣe tó bá gba glory kan ní outside sí, Fúlàní náà ni. Àwọn náà identity kan náà la ṣì ń lò. So kò sí nǹkan tó ń participate nínú wa Nàìjíríà tàbí jẹ́ wa Nàìjíríà náà. Ah, ní nǹkan tá a jọ fi jọra náà. Kí ló dé táwọn pípì yẹn wá, kí ló dé táwọn leader wa ṣe bẹ́ẹ̀ yẹn náà? Mi understand. Èmi wọn mọ̀ kó tó ń benefit inú kìíní yẹn, kò yé mi. Tó fi 100 million bá fi ra ticket ẹ, wọ́n tó fi 100 million fi ra ticket, irú kí ni ẹni ẹ fẹ́ ṣe fún ẹ? Kí ló fẹ́ ṣe sínú country yẹn? Màá fi 100 million ní owó ní personal money mi fi ra ticket, ẹ wá ní kí ẹ expect kì í ṣe kankan country yẹn. Sórí àyùbá òpè ni ẹ. Tinubu dẹ̀ mú everybody lẹ́rú, Fúlàní mú wa lẹ́rú, òyìnbó mú wa lẹ́rú, Tinubu náà tún gùn agẹ́gẹ́ bí ẹrú, bí kò sí nǹkan, kò sẹ́ tó lè mú mi, kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan tó anybody lè ṣe, kò sí nǹkan tí Yorùbá ó ti fowó ra ogun ọba pátápátá, kò sẹ́ tó lè sọ̀rọ̀. Ẹ wá sọ fún mi, sórí àyùbá òpè ni? Fúlàní náà fi wá gba glory, àwọn ọlọ́dẹ mú gbogbo everything, àwọn ọlọ́dẹ gbà because àwọn ṣe wá náírà sí Nàìjíríà rárá, àwọn ọmọ ṣe wá Nàìjíríà rárá. Ọkọ̀ mú abí ọmú amúgùn ni, ọkọ̀ mú amúgùn for nothing because ọmọ pé a lè sọ̀rọ̀ gbàtọ́ ti ṣe nǹkan tó yẹ kó ṣe fún àwọn leader Yorùbá yẹn, ó ti tọ́. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá náà ló ṣẹlẹ̀ ńlẹ̀ Yíbò. Àwọn bíbí kan fún wa gba glory ni. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Fúlàní gan ti ń mọ̀ fúnra wọn pé Yorùbá ti pín. Ọkọ̀ sì ń lo ọgbọ́n àríkèrèkè tó ń lò fún wa, tó ń lò fún wa láti bẹ̀rẹ̀ yẹn náà lọ́ sì ń lò, máa lo leader wa, máa lo gbogbo ẹ̀, òun náà sì ń lò. Èmi mọ̀ pé lójú tójú ti là yìí, eléyìí àwọn ṣe time àbá Abíọ́lá, àwọn akíndé tó sọ ṣe rí Mohammed ní sísìn tá wà yìí, àwọn èèyàn ti lajú jìnnà, àwọn èèyàn ti kọjá gbogbo yẹn. Ṣé wọ́n kàn fẹ́ sáré tó yẹ pa àwọn leader tó lé tó yẹ pa àwọn náà tó fẹ́ sáré mú gbòó mọ́nà mọ́lẹ́gbà yẹn, tó fẹ́ sáré mú mọ́lẹ̀, tó fẹ́ sáré waste yẹn? Kò possible, ojú ti là. Àwọn èèyàn kọ àwọn èèyàn ti mọ̀ kọ́ tó ń lọ. Tó kí làwọn sọ? Tinubu náà wá mú wa lẹ́rú, Tinubu mú wa lẹ́rú náà. Yorùbá ò lè fẹ́ gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó kàn gún wa gẹ́rẹ́gẹ́rẹ́ ní náà. Kò sí nǹkan tí Yorùbá fẹ́ ṣe, kò sí nǹkan tó lè ṣe fóun, ẹni tí ló lè ṣe nǹkan tó mí nìyẹn.
Ẹ ṣe.
Ó dẹ̀ fagídí, ó dẹ̀ fagídí, ó dẹ̀ fagídí ṣe nǹkan. Kò possible now. Ṣé Tinubu ló ní everybody ni? Kò possible now.
Ìjà ìjà ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ná, ẹ gbọ́.
Ọmọ kan dẹ̀ wà bẹ́ẹ̀ tó máa bá ní ẹ̀yìn lè sọ̀rọ̀. Ẹ́
Ìjà tó wà ńlẹ̀ yìí, kì í ṣe Tinubu nìkan ló kó wa lẹ́rú o.
Gbogbo olóṣèlú ilẹ̀ Yorùbá ló kó wa lẹ́rú o.
Àwọn fáàmù ni ìbọn Tinubu ló lórí wọn.
Ẹ àmọ́ mò ń mú program lórí, mò ń bọ̀ lórí gbogbo wọn lọ́la.
Ẹ òun náà là ń sọ, Tinubu ló lórí wọn. Tinubu ló ń fún gbogbo ẹkọ ẹwọ sí.
Bàbá mi, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ wá pàdé mi bí ẹ máa bọ̀ ní this very time náà lọ́la, ẹ máa bọ̀ kẹ wá dá sétò.
Mo gbọ́ yín. Ok.
Àwọn ni mo torí wọn ń bọ̀ lọ́la.
Ok. Ok, màá pè.
Mo torí wọn mò ń bọ̀ lọ́la. Gbogbo ọmọ Yorùbá tó lọ ra fọ́ọ̀mù l'Ábùjá pẹ̀lú 100 million tí ìyà dẹ̀ ń jẹ àwọn ènìyàn, mò ń bọ̀ nítorí tiwọn lọ́la. Ẹ bá yẹn jẹ́ ká fi yẹn lẹ̀, á ó yẹ kẹ́ ẹ jẹ́rìí Ọmọlúkà, ẹ jẹ́rìí mi náà. Ó yá, ẹ bá mi, ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta sí. Ó yá, ẹ fún wa ní kọ̀ọ̀kan sí ká máa lọ, torí it's already over one hour, ó ti ju wákàtí kan lọ. Bàbá mi, à ń gbọ́ yín o, à ń gbádùn yín, à ń gbọ́ yín.
Ohun tí mo fẹ́ dá sí gẹ́gẹ́ bí ọmọ Lúkà ẹjọ́, ẹ ti ṣe àwọn àlàyé tẹ́ ní ṣe wa. A ò ní. Nígbà tí mò ń gbọ́ ọ̀rọ̀, ìtẹ́ ẹ̀kọ́ dédé wá sọ wípé àwọn èèyàn ò comment, mi ò lè comment o. Ìdí ni pé mo ti wà carried away pẹ̀lú àwọn nǹkan tí mò ń gbọ́ wọ̀nyẹn. Ẹ jọ, ìmọ̀ràn mi ní àkókò yìí gẹ́gẹ́ bí nǹkan tí àwọn kan ti sọ ṣáájú òun ni pé ẹ jọ, ọ̀nà tí àwọn aṣáájú wa, ọ̀nà tí wọ́n máa gbà láti secure gbogbo àwọn ìyẹn báyìí o, bó o náà ṣe fẹ́ declare Yorùbá nation pẹ̀lú prepare. Kò ń ṣe pé ká tún máa ṣe àlàyé. Ẹni tó bá fẹ́ ṣe fídíò kó ṣe fídíò àti kán declare Yorùbá nation.
Ó dàbá daddy, àti gbọ́ network ọ̀dọ̀ yín yẹn ò jẹ́ ká rí yín gbọ́ dáadáa, àti gbọ́ yín. A máa declare láìpẹ́, ìṣẹ́jú díẹ̀ ló kù. Ẹ ṣeun,
Ẹ̀mí ṣáà èyí tí mo lè sọ náà ẹ ò tí ẹ gbọ́ yẹn o. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé,
Ọlọ́run máa ràn wá lọ́wọ́, Ọlọ́run máa ràn gbogbo wa lọ́wọ́ o. Ẹ o, mo pín ètò yẹn bí mo ṣe mo pín ètò yìí lálẹ́ yìí gan mo pín.
ẹ ṣé daddy, àdúpẹ́ o. Ẹ ṣeun. A ní lè gbé ìpè míì mọ́, eléyìí tí a ti gbé yẹn ó ti tó. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá tí ẹ̀ ń wò mí káàkiri níbikíbi tí ẹ ti ń wò mí. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni o. Eléyìí ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn láti ṣe fún mi ni o. Ẹ wo n tá à ń lò, ẹ rí i pé earpiece ni. Ẹ rí i pé mo ti gbìyànjú àti ṣe gbígbọ́ wa ju ti tẹ́lẹ̀ lọ. A fẹ́ lo ó ní microphone tán ní kára. So ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ ṣèrànlọ́wọ́ kó bá mi sọ̀rọ̀ pẹ̀lú nọ́mbà ká fi rà á. Màá tún jẹ́ kẹ́ ẹ rí ibi náà, mo kúkú ti máa máa lò pẹ̀lú eléyìí tán máa gbé sétí tá a máa fi tẹ́lẹ̀ máa fi gbọ́ wa dáadáa. Ẹ ṣé, Ọlọ́run á túbọ̀ máa pèsè fún yín. Èmi ò ní kẹ́ ẹ kówó wá pé mo fẹ́ fi ṣe anything o, ẹ má fún mi o. Ṣùgbọ́n tí mo fẹ́ lo eléyìí fún tẹ́ máa rí bí èmi ni mo nídìí ìrànlọ́wọ́ ti yín báyìí o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ náà tá a bá máa calculate ẹ̀ kò tí ì pé 100, àti stand yẹn àti microphone fúnra àti gbogbo ẹ̀, tá a bá calculate ẹ̀ kò ju bí 100 lọ àbí kó má tiẹ̀ tó bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá nídìí ẹ bá mi sọ̀rọ̀, màá surprise fún yín, kẹ́kàn bá mi ṣe. Ọlọ́run á túbọ̀ máa tì yín lẹ́yìn. Èmi mo béèrè eléyìí o. Ẹ̀yin tọ́lọ́run dẹ̀ ń lò fún wa, ojú àní dójú tì yín. Màá continue ìrìn mi, màá máa rìn. Àwọn tó bá yẹ ká sọ fún, á máa sọ fún wọn. Ọ́fíìsì tó bá yẹ ká wọ̀, á wọ̀. Àwọn ẹgbẹ́ tó bá yẹ ká bá ṣèpàdé, á bá wọn ṣe. Ọlọ́run á dẹ̀ gbà fún wa títí tí a fi máa gba Yorùbá Nation yẹn, ojú ò ní tì wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo mọ rírì tẹ́ ẹ̀ ń ṣe. Kò gbọ́dọ̀ sún yín, kò dẹ̀ gbọ́dọ̀ rẹ̀ yín. Lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, Yorùbá Nation yẹn ó kù ìṣẹ́jú títí ọdún yìí ni kò ní yí padà. Àṣẹ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ni, kò dẹ̀ ní ṣaláìṣẹ. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ kàn dúró gbọ̀n, ẹ dúró ṣinṣin lórí ẹsẹ̀ yín.
Tó o bá tí ì ṣe petition, ìwọ náà lọ fọwọ́ sí i, lọ tẹ́tì ẹ kó lè tètè yáwọ́. Ẹ mọ̀, ẹ gbọ́ láìpẹ́. Ẹ wo, ẹ jẹ́ ká fi eléyìí tó kù dọ̀la. Ọ̀la la tún máa ríra. Ọmọlúkà ni mò ń jẹ́. Bless you all.